Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Èrò bẹ́ẹ̀.
Masha Allah.
Zawiya ò bá fọwọ́ kún o, wàláyì, àpọ́nlé ni tó bá ní Zawiya ṣòde, òun ló dá ṣe nǹkan rẹ̀ fúnra rẹ̀, òun ló pa àwọn èrò táwọn èrò dá lóhùn, wàláyì.
Wọ́n máa ń bùkún òní o.
Àmọ́ kò ní ṣaláì má rí bẹ́ẹ̀ torí àjọ wà lábẹ́òkúta ni ọjọ́ bí wá ni, wàláyì, àjọ wà ní classroom kan náà ni, àjọ ṣe primary school ni, kọ́lọ́n tó kún ní kálukú bí ó ti pín. Àmọ́ wàláyì, kò jiyàn ńjọ́ tí ó wàá dé sẹ́kọ̀ọ́, èmi ti dé kó síwájú ẹ̀ mú sínú ẹ̀ lẹ́kọ̀ọ́ tí ó wàá dé nígbà tó dé gẹ́gẹ́ bí ọmọ oko tó ń ti ń bẹ lẹ́kọ̀ọ́, ń wá dé, wá yọ̀dọ̀ mi, bàbá mọ́tò, kí ló ń ṣẹlẹ̀? Ó sọ gbogbo tó ń ṣe, ó fẹ́ kọ́ pírítì wọn, ó sì dá kó kọ̀. Àwọn àjọ ń bẹjọ́, àjọ ń bẹjọ́ náà lọ́hùn, àjọ exchange. Àmọ́ títí tọ́lọ́run fi sọ pé ibi tóun ń ràn wá ni, ó tún dúró náà pẹ̀lú wa. Yìí máa wá ń ṣe bẹ́ẹ̀ ní pé àti ẹ̀ ń ṣẹgbẹ́. Ọlọ́run bá mi ṣàlékún dáadáa o.
Àmín.
Èyí tọ́lọ́run ṣe lánàá tá a rí ni kékeré ni, Ọlọ́run bá mi gbé yín ga jù bẹ́ẹ̀ lọ. Ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run. Mo sọ lánàá pé wàràfàánáhu
Makanan aliyan.
Wàràfàánáhu Wàràfàánáhu.
Makanan aliyan. Makanan aliyan.
Ọlọ́run ṣe bẹ́ẹ̀.
Àmín.
Àfàwà Abdulateef, sọ jama, ẹja sọ pé Allahu Akbar.
Allahu akbar.
Ẹ bá ń wí lẹ́ẹ̀kan sí i.
Allahu akbar.
Ẹ wí lẹ́ẹ̀kan sí i.
Allahu akbar kabiran.
Ó dà ń pẹ́ àfáà jẹ́ kílẹ̀ ká mi mọ́ díẹ̀, torí máa ń fẹ́ ṣòde, máa ń fẹ́ wà ń bẹ̀, a sì máa ń fẹ́ ṣe nǹkan afẹ́ wà ń bẹ̀. Àmọ́ máa ń pòwe kan fún pé aṣọ ẹni tó bá tóbi tó jáṣọ yìí, ilé là ń jẹ́ ó wà ní sínú àfọ orí mídíà, torí àwọn tó ní mí náà ń ṣàfọ orí mídíà. Bàbá tó bí mi àfáà ni, àmọ́ kẹ́ ẹ tó rí bàbá àgbórè ń bì kan, ẹ múra.
Masha Allah.
Àfáà tó tọ́ mi, Mọ̀lánà Sheikh Suleiman Sadiq, àfáà ni.
Masha Allah.
Àmọ́ kẹ́ ẹ tó rí bàbá ń bì kan, ẹ múra. Ó wá jẹ́ kó àwa náà ó yùzì mọ́ kínní.
Masha Allah.
Abátẹ̀lẹ̀ tí máa ń fẹ́ máa wá sọ pé tó máa wọrí aṣọ ẹni tó bá wúlò inú ilé ní bẹ. Ẹyọ kan tẹ̀mí fẹ́ ṣáà ti máa mọ tibi tó ti wá. Àwa náà ń wò ẹ́, ó sì dá mi lójú pé lọ́lá bàbá Mọ̀lánà Sheikh Suleiman Sadiq àbúrò ní ṣe Láti ìjọ tóun àtàfà kejì rẹ̀ Abdulkadir tó ti dọ́dọ̀ mi, àbáyé àwọn èèyàn wọn para wa nínú mọ́tò lánàá lẹ́gbọ́n dáhùn ká ìjọ olóde industry náà, ó dẹ̀ ti mo wá rẹ́rìn sínú wọn.
Adamu Allah hayata. Àmín ṣe o.
Ah, Abdulateef lẹ sọ báwọn níjọ́ tóun àti Abdulkadir máa dé orí láptọ̀pù láti ń wéré rẹ̀.
Masha Allah.
Yóò sì ṣe wọn, ó sì kọ̀ wọn sì ní gbé jáde. Mo wí àbí mi wí? Nígbà tá a sọ títí mo náà fọkàn rẹ balẹ̀, ó bá wọn náà gbòòrò, ó sì ná ò ní wọ́kùn torí tá a fi kiri àgbo ní sọlátìlì fati àti fatia.
Masha Allah.
Ìjọ tó retí pé ó wálẹ̀ níjọ́ tó wọn bá ti ka fatia mọ́ láyé, níjọ́ táwọn èèyàn bá ka sọlátìlì fati mọ́ ní nǹkan ṣe wá, ó ṣe é, ó ṣe mí àjẹmọ́. A máa wá wojọ́ tí wọ́n ní ka fatia, a sì máa wojọ́ tí wọ́n ní ka sọlátìlì fati mọ́. Tó bá jẹ́ ojoojúmọ́ ni wọ́n ń kà á, ó máa lo òkè sí i.
Àmín ṣe o.
Torí inú ẹ̀bùn tọ́lọ́ ń bùn ní tẹríba tí ò lẹ́gbẹ́.
Masha Allah.
Ọlọ́run ò wọlé ànábì lọ́dọ̀ Ọlọ́run, ayé ń fẹ́ báyìí, wọn ní kẹ́yìn sí.
Àmín ṣe o.
Ohun téèyàn ń ṣe tọ́jú sára ó wá dẹ́ni àná, Ọlọ́run ò ní ló ṣe. Ọlá bàbá àti màmá tó tara ẹ̀ jáde.
Àmín ṣe. Àmín ṣe o.
Ọlá Mọ̀lánà Sheikh Suleiman lọ́dọ̀ Ọlọ́run.
Adamu Allah hayata.
Ọlá Mọ̀lánà Sheikh Sayyidi Abubakar Daguni.
Radiyallahu ta'ala anhu.
Ibrahim Niyas.
Yes, radiyallahu anhu.
Ọlá Mọ̀lánà Sheikh Ahmed Tijani.
Radiyallahu ta'ala sahibi dunya.
Muhammad tó ní.
Sallallahu alaihi wasallam sayyidul wujud.
Ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ọba ló pè é bó ti pè é, ó kọjá bẹ́ẹ̀. Wọ́n ní baba Sheikh Abubakar méjì ń yá wa nígbà tí ń ròyìn pé ọ̀nà wo lọ́lọ́run lè fi ya, báwo lọ́lọ́run lè ṣe dé, kó wá sọnù tíra ó ní wàmí ni wọ́n mú, wàmí ni wọ́n mú, wàmí ni wọ́n mú.
ومنهم ومنهم ومنهم.
Wàmí ni wọ́n mú, wàmí ni wọ́n mú, wàmí ni wọ́n mú.
ومنهم ومنهم ومنهم.
Wàkọ̀dì yúrọ̀ fi sùràtì abálíhì.
وقد يرى في صورته أبالهم.
Wàlámù yaza muradahum bíbalíhì.
ولم يزل مرادهم ببالهم.
Wàmí ni wọ́n mú, mélòó mélòó ẹni tẹ́
ومنهم ومنهم ومنهم.
àmọ́ múlẹ̀ wìláyà ní bẹ, wòlíì lòún fúnra rẹ̀.
ومنهم.
Mélòó mélòó ẹni tẹ́yìn ó máa rò pé lágbájá yà ṣe bí píríńtà ni, wòlíì lòún fúnra rẹ̀ nulẹ̀ Ọlọ́run. Wọ́n mú wọlé Ọlọ́run, wọ́n mú rìn, ó wọlé, ó jáde pẹ̀lú ọ̀run wọn tó fẹ́.
ومنهم.
Ṣé òun ní mélòó mélòó ẹni tẹ́ máa wò pé bóyá kò tiẹ̀ ní kankan tí ń ṣe, àmọ́ ó ń bẹ nínú àwọn tí wọ́n ń bẹ nínú ilé. Fakọ̀dé yóò
فقد يرى في صورة أبالهم.
tí wọ́n wò ní gbogbo bá ti ń bẹ́ bí, ó lè jẹ́rú Ọlọ́run tọ́lọ́run kádùúgbò yìí lé lọ́wọ́ tí ń darí ẹ̀, ó lè jókòó sẹ́nu náà bẹ̀ẹ́ kí kó máa da tọ́lẹ́nu báyìí. Àwọn èèyàn máa kó ní bára ẹ̀ lè kú òbí, òun sì ní gọ́fúnà gbogbo àwọn èèyàn Ọlọ́run tí ń bẹ ládùúgbò.
وقد يرى في صورة أبالهم.
Àwọn èèyàn máa wo tí ń bẹ lára ẹ̀, ẹ wo bó ti rí, ṣe bá tọ̀ lásán ni ẹjẹ́ akọlù, bó bá kọlù ẹ yóò mọ̀ kó ń kọlù Ọlọ́run.
Àmín ṣe.
Torí inú ilé Ọlọ́run ló ti ń ṣiṣẹ́.
ما شاء الله.
Wọ́n
فلم يزل مرادهم ببالهم.
Ibi tí ń bẹ.
Lẹ́mìí wọn, Ọlọ́run tí wọ́n ń wà ní òkè tí wọ́n ń gùn lọ òkú ò lẹ́mìí wọn tó ń ti tẹ̀yìn wò lára wọn. Ohun tó kàn wọ́n lọ́lọ́run. Ọlá pé ohun tó kàn ẹ́ lọ́lọ́run àtànábì ò ní jábọ́.
Àmín ṣe o.
Ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run.
Àmín ṣe o.
Jọ̀mọ́, ẹ bá ń ṣe àmín náà fúnlẹ̀ mẹ́ta.
Àmín. Àmín. Àmín.
Ayé tó mo fi ti àfàwà Abdulateef, ẹni títí ẹ bá dá ó tó tọrọ lọ́dọ̀ Ọlọ́run. Mo fi tọrọ fún gbogbo wa, gbogbo àwọn ọmọ wa lọ́lọ́run ó ṣe láàrin nínú. Ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run. Màmá wa àgbà, torí ohun tí ń jágbàlagbà fúnra ara Ọlọ́run ní máa ń gbé kò yàn. Màmá wa alájà wa Kò fowó rọlá.
Kò fowó rọlá. Mashallah.
Ọlọ́run ló ṣe yín bó ti ṣe yín, Ọlọ́run ní bá yín jẹ́ o. Ọlọ́run ní bá yín jẹ́ o.
Àmín ṣe o.
Ọlọ́run ní bá yín jẹ́ o.
Àmín ṣe o.
Ẹlòmíín gbà tí ó bá fi tọ́jú orí yín kò ṣe rí wọn. Ọlọ́run tó ní ẹ̀dùn ṣe rí ẹ̀ ní padà dìbàjẹ́ láéláé.
Àmín.
Gbogbo ntọ́lọ́run ti fi dùn yín nú lóore lọ́mọ lọ́mọ àtẹnubí lọ́mọ ara, Ọlọ́run ní fi kankan bá yín. Lẹ́ẹ̀ máa rí dùn lára.
Àmín.
Ọlá wàlí láì ti já ní. Àfi tí màmá tọrọ fún gbogbo àwọn obìnrin tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní pátá, Ọlọ́run ní ba gbogbo wa láyọ̀ jẹ́.
Àmín.
Gbogbo àwọn ọmọ wa lọ́lọ́run ó ṣe lógo.
Àmín.
Ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run. Àwọn AA ládàáyọrí.
AAA.
Wàláyé. Nínú téèyàn ń ṣe láyé tí ń bá lọ́dọ̀ Ọlọ́run ni àwọn ò máa kò kìkì rẹ̀ tó ló ń kọ́ ló kó yín jọ pé ẹ máa kò kìkì mi. Ààrẹ ni tí ń kóyàn jọ bẹ́ẹ̀. Mo rí èèyàn rí olókìkí náà wà ń bí ẹ bá wa organize èèyàn kan máa jẹ́ bí fans club wa. Ọlọ́run tí ì ṣetán ni. Bó bá ṣetán àwọn ni ó dára wọn lẹ̀, wọ́n ó jẹ́ wọn máa wá sọ pé àwọn fẹ́ so mọ́.
Allah.
Ọlọ́run ò wọlá pé bẹ́ẹ̀ ti kóra yín jọ lórí dáadáa tẹ̀sí ń pò kíkẹ́ ti dáadáa. Ọlọ́run má yẹ̀yẹ́ yín.
Àmín ṣe o.
Ọlọ́run ò gbé lórí ìlú.
Àmín ṣe o.
Ká máa wá ní nínú àwọn ọmọ ehe náà ní àrídùnnú wa.
Mashallah.
Bá a ṣe sọ fún wọn yìí, wọ́n tó ṣàmì fún wọn dáadáa, ó ti dáa bẹ́ẹ̀ fáwọn ọmọ.
Àmín.
Ẹja ẹ dìde torí Ọlọ́run. Ẹja sọ pé àmínà.
Àmín. Àmín. Àmín.
Ọlọ́run jẹ́ aṣojú tó ń bọ̀.
Àmín ṣe o.
Ẹ tó bisimilahi rahman rahim. Ọlọ́run wọlé àjọ náà, Ọlọ́run gbàdúrà tèmi náà.
Àmín ṣe o.
Àwọn tí ò sí ń bínú àwọn èèyàn wa náà, Ọlọ́run gbàdúrà wọn.
Àmín ṣe o.
Ẹ tó bisimilahi rahman rahim. Allahumma salli ala sayyidina Muhammad al-Fatih li jami'i maglukati wal mawdumat wal maktumati wal mabhumati wal mafhumati wal ati al-anbiya wal musanna min rabbil mulki wal malakut zil izzati wal jabarut wal masabaka fil murabbi والسماوات ما رجل الوقوف والنبات ناصر الحق والحق بإذن الله في المرفوعات والموضوعات والصنع والمصنوعات والعادل جميع مالوكات من الماجمات وجمادات إلى صراط المستقيم على مما دوري وذاتي وعلى آله على العزة وكرامتي قدر ومقدار العظيم الذي لا يعرفه إلا أنت يا مالك الأرض والسماوات.
Àmín ṣe o. Àmín ṣe o. Àmín ṣe o.
اللهم بجاهه وبحرمته وبقدرته لديك اغفر لنا ذنوبنا وستر لنا عيوبنا وفرج لنا كروبنا يا كاشف الكربات.
آمين.
بسر الفاتحة.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره
سبحان ربك رب العزة والسلام على المرسلين والحمد لله رب العالمين.
عما يصفون
Account number wa nísìnyí, owó ₦20,000 ó máa dún nínú àkáǹtì yẹn lórúkọ wípé ní àwọn nífẹ̀ẹ́ Abdulateef Adédìméjì. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n ní pẹ̀lú ògùn Ọlọ́run láti ní lọ àwọn máa dá sí inú ètò yìí ní gbogbo ìgbà nítorí pé àwọn nífẹ̀ẹ́ ọmọ ìyá wọn Alhaji Abdulateef Adédìméjì. Ọba Alifulani kò ní bàjẹ́ fún yín. Ẹ̀yẹ́ mọ́ mi ò ẹ̀ sọ̀rọ̀ ní.
Amina.
Bàbá Alifulani tí wọ́n ní wípé ní èmi náà tí mo kéde jáde, wọ́n ti fún mi kinní kan, wọ́n ní kí wọ́n tọ́ kinní yẹn. Wọ́n ní kí wọ́n tọ́ kinní yẹn yóò máa ó máa dún gbangbangbang.
Allah.
Alifulani kò ní bàjẹ́.
Amina.
Ẹ ní tọ́jú lẹ́yìn.
Àmín.
Wala ilaha illallah.
Amina.
Wọ́n ti ń dùn yín, ọlọ́jọ́ dùn kálẹ̀.
Amina.
Owó ọwọ́ yín ò ní tán.
Àmín.
Ọlá yín ò ní parun.
Àmín.
Orí yín ò ní yí.
Àmín.
Ojú yín ò ní fọ́.
Amina.
Ah, àdídúnú. Ọkàn yóò sì máa balẹ̀.
Àmín.
Wala hawla wala quwwata.
Illa billah.
Lábẹ́ pé mo ń kí Alifulani lọ́wọ́ ní àfọwọ́gbà àdídúnú àfọwọ́ youth ni wọ́n wọlé.
Allah.
Tí mo ti dárúkọ yẹn, wọ́n ti rí mi bẹ́ẹ̀ létí Abdulateef Adédìméjì.
Balógun.
Àfọwọ́ youth ti wọlé.
Balógun.
Asáwìtì yẹn barakallahu fi. Bàbá gbọ́ àgbà Alifulani, ọlọ́wọ́ sọ yín dán, pléènì yóò sì ní já wala ilaha.
Please subscribe to Face TV Africa and turn the notification on.
Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.